Wá kí onílé lóko lọ́nà lẹ́yìn odi wípé ọ̀dẹ̀ òdòbí, ẹ káalẹ́, ẹ káàárọ̀, àjíǹde àtayọ̀ yóò máa jẹ́ fún wa o. Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé wọ́n ti padà pe Sultan Sokoto lẹ́jọ́ o? Wọ́n ti pe Sultan Sokoto, wọ́n ti pè lẹ́jọ́, àbí? Wọ́n ní kí ni Sultan ń wò tí ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà dẹ̀ wá, tí wọ́n dẹ̀ ju àdó olóró sí agbègbè ẹ̀ sí Sokoto, tí ò sì rí nǹkan kan ṣe sí i? Wọ́n ní Sultan Sokoto, ẹ̀ rọ́rọ̀ sọ, ẹ̀ ń wò bọ̀ tí àwọn aráabí fi wá tó fi ju àdó olóró sílẹ̀ tẹ́ ò sì lè ṣe nǹkan kan sí i. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn aráàlú ti bínú o. Wọ́n ti pe Sultan lẹ́jọ́. Wọ́n ní dandan dandan kí Sultan ó jáde kó wá sọ ohun tó mọ̀, àti pé kí ni ó dé tó fi jẹ́ pé Gumi nìkan ni ó ń jáde tó ń sọ̀rọ̀. Ààrẹ yìí náà rí ni. Ṣé ká sọ pé Sultan fọ́ ni? Torí láti ìgbà tí wọ́n ti ju àdó olóró ní December 25 tó ti fi ṣe Christmas gift fún agbésùmọ̀mí, a ò gbọ́ kí Sultan ó jáde kó dún pím débi pé ó fẹ́ sọ̀rọ̀ rárá, a ò tiẹ̀ gbọ́. Ibi tó tiẹ̀ wá lè dé gan, agbègbè Sultan ni, ní territory ẹ̀, wọ́n dẹ̀ ju àdó olóró, kò dẹ̀ sọ ó àfi Gumi. A dẹ̀ mọ̀ pé kò sí ohun tí Gumi bá ṣe ńlẹ̀ Nàìjíríà yìí, àṣegbé ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn á máa béèrè, wọ́n á ní kí nìdí tó fi jẹ́ àṣegbé ni. Bí àpẹẹrẹ, mo fẹ́ lè sọ pé yàtọ̀ sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bàbá Tinubu, Sultan tún ní igbá, mo fẹ́ lè sọ pé ààrẹ ẹlẹ́ẹ̀kejì. Nítorí tẹ́ ẹ bá wò ó dáadáa, a fẹ́ lè pe Sultan ní ààrẹ fún gbogbo àwọn Fúlàní o, àti agbésùmọ̀mí o, àti Haúsá o, gbogbo wọn Sultan la fẹ́ lè pè ní ààrẹ o. Tó bá rú yín lójú, ẹ lọ wo ibi tí Sultan ti lọ ṣe ìbẹ̀wò sí bàbá Tinubu. Ẹ rí lójú bàbá gan pé jìnnìjìnnì mú bàbá. Ẹ rí lójú bàbá gan pé bàbá tẹ̀ fún ni. Ó fi hàn pé ààrẹ ń kí ààrẹ ni. Ẹ ti rí, ó hàn lójú bàbá pé ẹni yìí náà, bàbá ó bẹ̀rù rẹ̀ débi pé bàbá lè sọ pé òun gan náà ń pa àṣẹ, a lè sọ pé òun náà ń pa àṣẹ. Ṣùgbọ́n àwọn èèyàn ti wá yarí báyìí, wọ́n ti pe Sultan lẹ́jọ́. Wọ́n ní Sultan lè dákẹ́, wọ́n lè dákẹ́, wọ́n wò láyé. Wọ́n ní kí Sultan jáde kó wá sọ tẹnu ẹ̀. Bẹ́ẹ̀ tẹ́ ẹ bá gbàgbé, ṣe mọ̀ pé oríṣiríṣi ọ̀rọ̀ ni Gumi ti sọ, oríṣiríṣi nǹkan ni Gumi ti ṣe. Now, ẹ má gbàgbé pé ó ti fìgbà kan sọ́rí láìpẹ́ yìí lẹ́yìn ìgbà tàdó olóró dún gbàm. Ó ní àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà, ó ní wọ́n ń pè fún ogun. Ó ní wọ́n ń pè fún ogun pé wọ́n ń pe orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ń pè wọ́n fún ogun ni. Mo láyọ̀ láti sọ fún yín pé wọ́n ti fún Gumi lésì ọ̀rọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ ni, ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Trump, àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà ti fún Gumi lésì ọ̀rọ̀ ẹ̀. Kódà Riley Moore ló fún Gumi lésì ọ̀rọ̀ ẹ̀. Ó ní òun gbà wuyewuye wípé ẹ̀ ń sọ kiri wípé àdó olóró tá a jù yìí, a fẹ́ fi wá kó ogun ba ilẹ̀ Nàìjíríà ni. Ó ní kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ o. Ó ní àwọn ò lè ṣe, táwọn ò ṣetán láti kógun ba ilẹ̀ Nàìjíríà bí kò ṣe pé àwọn fi gba Kìrìsìtẹ́nì là, àwọn ọmọ àwọn ìyá àwọn nínú ẹ̀sìn àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n ń pa nípa kúpa, tí wọ́n ń pa wọ́n bíi pé wọn ò ní olùrànlọ́wọ́. Wọ́n ní ohun tó jẹ́ kí àwọn dá sọ̀rọ̀ Nàìjíríà rèé o. Now táwọn dẹ̀ ti dá sọ̀rọ̀ Nàìjíríà, ẹ máa rí i pé àwọn agbésùmọ̀mí wá tọwọ́ wọn baṣọ. Ó ní gbogbo àhesọ ọ̀rọ̀ tẹ́ ń sọ kiri yẹn, pógun lẹ fẹ́ fi dá. Wọ́n láwọn ò dá ogun wá bí kò ṣe pé àwọn wá ran Nàìjíríà lọ́wọ́ ni. Pé kò ṣàná kò ṣe ni láti pariwo fún ìrànlọ́wọ́ tó dẹ̀ jẹ́ pé ipá ìjọba Nàìjíríà gan ò ká.
Fún ìdí èyí, ó ní President Trump ò mú ogun wá sórílẹ̀-èdè Nàìjíríà o, bí kò ṣe pé ó mú security àti àlàáfíà wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní tó bá wá dàbí irọ́, gbogbo nǹkan táwọn ṣe ní ọjọ́ náà, wọ́n ní ìjọba Nàìjíríà gan pàápàá ó fún wọn ní àṣẹ, pé ìjọba Nàìjíríà gangan fi àṣẹ sí i, tó túmọ̀ sí pé àwọn ò lè dá ọwọ́ wú, àwọn ò sì wá fún ìkà bí kò ṣe pé fún àlàáfíà. So Bàbá Gumi, ẹ lọ jókòó sà. Èyí tẹ́ ẹ tẹnubọlẹ̀ ti tó. Gumi, ẹ lọ jókòó. Àwa gan ò gba tiyín mọ́, èyí ẹ tẹnubọlẹ̀ ti tó. Bẹ́ẹ̀ ni, torí ẹ̀ làwọn èèyàn gan ṣe ń pariwo pé kí Sultan gan jáde. Wọ́n láwọn fẹ́ bá Sultan lẹ́jọ́. Sultan Sokoto, where have you been? Àwọn èèyàn ti yarí o, wọ́n láwọn fẹ́ bá Sultan lẹ́jọ́. Fún ìdí èyí, bẹ́ẹ̀ ẹ já ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ já gbọ́ tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ ni Adéòtí sọ̀rọ̀, ó ní oyè tó kára wò ń bọ̀ wá kára Ẹdẹ, tó túmọ̀ sí pé ohun tó ṣẹlẹ̀ sí Sokoto yìí, bẹ́ẹ̀ ni ó ṣe ṣẹlẹ̀ sí ti Mufutiu àti Olú Ìwó, ìyọba Rasheed Ìwó. Bẹ́ẹ̀ ni ó ní ohun tó ṣẹlẹ̀ yìí náà, ó máa pín káàkiri sí ọ̀dọ̀ tiwọn náà kí wọ́n lè mọ̀ pé a ti ní ẹni tó lè gbèjà wa. Fún ìdí èyí, Ààrẹ Trump, máa báṣẹ́ ẹ lọ. Gbogbo àwa Nàìjíríà, inú wa dùn sí ẹ o. Wọ́n ní kí Ààrẹ Trump kó máa báṣẹ́ rẹ̀ lọ látàrí pé àwọn ṣetán láti ṣe àtìlẹ́yìn fún Trump. Àwọn ọmọ Nàìjíríà gan ti bínú o. Wọ́n láwọn ṣetán láti ṣàtìlẹ́yìn fún Trump. Bẹ́ẹ̀ ni wọ́n ń pariwo pé ẹ bá wa ti Sultan bọ́ta, ẹ bá wa ti Sultan bọ́ta, àwọn fẹ́ bá a lọ́rọ̀ látàrí pé ó lajúlẹ̀ tí ò rí nǹkan ṣe. Gumi, your days are number. Ṣé ẹ mọ̀ pé a ti fìgbà kan sọ fún Sultan náà pé kó má worry, ìdájọ́ Sultan ń bọ̀? Ó dà pé ìdájọ́ Sultan ti dé o, torí ọ̀rọ̀ Christian genocide yìí ó ti wá fẹ̀dí Sultan síta. Ààrẹ Trump, tẹ̀síwájú, máa ṣiṣẹ́ rẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni o. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ kan tó kù yìí ká tó máa lọ. Bẹ́ẹ̀ lè sọ̀rọ̀, ó ní lóòótọ́ lè pẹ́ kí wọ́n tó mú Gumi o, ṣùgbọ́n wọ́n ní Gumi ò kọjá ẹni tí wọ́n lè mú. He will be taken out. Bẹ́ẹ̀ ni, arresting him will make him a hero to his fellow. Àbí tẹ́ ẹ bá mú Gumi, ṣe ló máa dàbí pé yes, ó gbóríyìn, ẹ kúkú pa á. Wọ́n ní kí wọ́n yanjú Gumi ni o àti Sultan Sokoto. Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, a ò ní rí jù báyìí lọ. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ fẹ́ yàwó èèyàn pé Yorùbá Nation is the only solution la fi sọ pé ó dàbọ̀.